A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbé èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣíkà, aka Mass Gloria for the good leaders. Mo fàsìkò yìí kí bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo tún fàsìkò yìí kí bàbá wa Emeritus Professor Adébánjí Akíntóyè. Lówe lówe là ń lùlù àgídìgbo, ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́. Ọlọ́gbọ́n ní í jó, ọ̀mọ̀ràn ní mọ̀ ọ́. Nǹkan kan ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí báyìí tí a fẹ́ jẹ́ kí àwa ọmọ Yorùbá mọ̀. Lálákọ̀ọ́kọ́, kí a kọ́kọ́ dúpẹ́ wípé àkọ́kọ́ ìkan náà àwọn tó ń lo orúkọ bàbá wa fi jáde káàkiri, ká dúpẹ́ pa ọkọ̀ rí kan múnu wọn, kì í a dúpẹ́. Nǹkan tó wá wà lẹ́yìn sí yìí, ó ní website kan tí wọ́n gbé síta nísìnyìí. Inú mi tiẹ̀ dùn, inú mi dùn pé àwa ọmọ Yorùbá kan wà tó rí wá pé. Bàbá mi Shamsuddin Ọládípọ̀, mo kí yín o. Yorùbá Nation no going back, Yorùbá Nation no going back. Inú ó ní website kan táwọn olórí burúkú Dúpẹ́ Onítìrí tí wọ́n gbé síta nísìnyí. Wọ́n pe website yẹn ní Ìrètí Ọ̀dọ́. Website yẹn, a ti gbé fáwọn IT expert kan, wọ́n ti yẹ̀ wò. Ó jẹ́ kẹ́ mọ̀ pé mi ò ní parọ́ fún yín. Website yẹn wọ́n pè ní Ìrètí Ọ̀dọ́. Àwa ti gbé fún àwọn Russia IT experts, wọ́n yẹ̀ wò. Wọ́n ní website yìí, ó dàbí kó fi eégún ọ̀yàn eégún. Ṣe mọ̀ pé tíyàn bá ń rí eégún, nǹkan tó wà ní eégún pé èèyàn mọ̀. Lóòótọ́, àwọn kan máa náírà òun, àwọn kan máa níyàn ló wà ní eégún, ṣùgbọ́n èèyàn tó wà ní ẹ̀ṣọ́ mẹni tó jẹ́. That's where the confusion is. Ẹni tó jẹ́ ICT expert yẹn, ó ń sọ fún wa wípé website yẹn, ó ní link pẹ̀lú federal government stuff, pẹ̀lú àwọn website ìjọba yẹn. Ẹni yẹn wá fún wa ní advice kan. Ó ní this is not a safe website where people can rely on. Ó ní irú àwọn website báyìí, ó ní nǹkan tó máa fi ń ṣe pọ̀. One, tó bá fẹ́ get data àwọn tó jẹ́ criminals, wọ́n lè lò. Ó ní secondly, tó bá fẹ́ get criminals or group of people tí wọ́n wá, wọ́n ní wọ́n lè lò. Wọ́n ní tíyàn bá fill data yẹn, kò sí bí èèyàn ṣe lè withdraw ẹ̀. Pé bí a sọ pé òun wá ṣe ń sìn, ó fill ẹ̀, kó wá padà lọ síbẹ̀ kó lọ yọ, pé ó máa wà lórí back end. Ẹni yẹn wá ń sọ fún mi pé ṣé mo rántí pé Nàìjíríà ti fẹ́ dàrú báyìí, pé wọ́n dẹ̀ mọ̀ pé àwa ọ̀dọ́, pé àwa youth la máa jáde síta, ká máa lọ sọ pé ànígbà kìdíkan kìdíkan, igbá kan àwo kan. Wọ́n ní tí n bá watch, pé tí n bá rí pé máa rí pé wọ́n gbé website jáde látijọ́ yìí. Òótọ́ ni nà, tẹ bá wò dáadáa, tẹ bá rántí, ẹ̀ rí pé wọ́n ti gbé website iṣẹ́ kan jáde ńgbà kan tí a fi ń sọ fún yín páwọn èèyàn miss, pé wọ́n kọ́ wá gbé àwọn èèyàn nílé. Àìmọye àwọn tí wọ́n sì wà ní DSS custody lórí pé wọ́n sign website occupation. Ṣé occupation ẹ Lórí pé wọ́n sign títí job website tó gbé wá ń gbà yẹn, táwọn èèyàn lè bẹ̀rẹ̀ sí ní miss àìmọ̀ hundred of people tí ó bá wọ thousand tọ́kó nílẹ̀ Yorùbá. Later làwọn family àwọn kan ló ń béèrè wọn. Now wọ́n ti rí wípé àwa Yorùbá nation, àwọ̀kàwá táwà lẹ́yìn bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n mọ̀ pé Nàìjíríà ní gbogbo ní 80% wa wà. Wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀dọ́ ní 80% wa. Ẹni ẹ wá sọ fún mi pé tí n bá mọ bí mo ṣe lè pass fún, torí ẹni ẹ mọ̀ pé media ni mí, ó ní tí n bá mọ bí a ṣe lè tètè jẹ́ káwọn èèyàn mọ̀, káwọn èèyàn má kó sí jù. Ó ní kí ni reason why tó fi jẹ́ pé ọ̀dọ́ lọ́lù ni nìkan ni wọ́n ní kó fill ẹ̀, tí wọ́n ní káwọn àgbàlagbà náà fill ẹ̀? Àbí ṣé ọ̀dọ́ nìkan ló ń wáṣẹ́ Nàìjíríà ni? Kò ṣe ọ̀dọ́ nìkan náà, but ọ̀dọ́ nìkan ni wọ́n ní kó sign website yìí. And a dẹ̀ wo àwọn tó wà ní ìjáde website yìí, a rí pé àwọn tó jẹ́ pé wọn lórúkọ tó dáa, tí wọ́n dẹ̀ tún sí nílẹ̀ Yorùbá. Èló ni wọn bá fún yín tí ẹ fi wá ṣe irú nǹkan báyìí fún ọmọ Yorùbá? Èló ni wọn bá fún yín? Kí là ń jẹ tí ò kì í tán? Kò sí. Ọlá Ọlọ́run nìkan nìyàn lè jẹ tí ó lè tán láéláé. Wọ́n ní website yẹn, wọ́n ní bó ṣe wà yẹn, wọ́n náà wọ́n máa lọ máa pick àwọn ọ̀dọ́, káwọn ọ̀dọ́ tí wọ́n mọ̀ pé àwọn ló máa jáde tán. Tẹ́bádẹ́wò náà, lóòótọ́ lóòótọ́, àwa ọ̀dọ́ la máa ń jáde tán. Àwa ọ̀dọ́, àwa la máa ń jáde tí gbogbo nǹkan bá dàrú. Wọ́n ti rí pé Nàìjíríà ti fẹ́ pín báyìí. Afọ́fun gbému èèyàn nìkan ló máa sọ pé Nàìjíríà ò lè pín níbi tá a bá dé yìí. Ṣe ipọ́ lọ ń jù yìí lọ? Ẹ wá wo ọ̀nà tó lọ́run fi fẹ́ pín Nàìjíríà. Ta ló lè mọ̀ pé ọ̀nà báyìí ni Ọlọ́run fi máa pín Nàìjíríà? Ẹ ti wá rí pé ẹ tó bá di pé àwọn ogun bẹ̀rẹ̀, báwọn Yorùbá máa dìde, ẹ wá fẹ́ kó gbogbo ọ̀dọ́ kúrò nílẹ̀. Ẹ wá lẹ create job website. Job website tẹ́ ẹ create láti tí ẹ create láti bẹ̀rẹ̀ tí ò ní ìtumọ̀, ó wá tó àsìkò tí wàhálà fẹ́ bẹ́lẹ̀, tí àwọn ọ̀dọ́ tó lé gungun lápá tó máa play responsibility wọn, kẹwàá ní kó wá sign website. Èmi fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ti sign website yẹn, àdírẹ́sì tẹ́ bá fi sílẹ̀, ẹ change location yín báyìí. This is a security message, intel. Ẹ̀yin tí ẹ bá ti sign website yẹn, ẹ change àdírẹ́sì ibi tẹ́ ń gbé. Tẹ́ bá tiẹ̀ tí lè kúrò ńbẹ̀ for now, ẹ má sùn bẹ̀ mọ́, torí pé wọ́n máa wá gbé yín nílé. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti sign yẹn, ẹ má dán wò, ẹ má ṣe kí ni, ẹ má dán wò. Mò ń gbọ́ voice note tí kan náà àwọn tí wọ́n fi rí tọ́, tí wọ́n ń gbé website káàkiri. Ó ní ẹ káwọn èèyàn tètè sign so that tá bá gba orílẹ̀-èdè wa tán, èyí tẹ kọ́kọ́ sign, pẹ́yìn tẹ kọ́kọ́ sign, lẹ́yìn tẹ kọ́kọ́ lọ rẹ́, lẹ́yìn tẹ kọ́kọ́ register lọ́ máa kọ́kọ́ fún níṣẹ́. Is it done like that? No. Láàárín èmi, ẹ̀yin, èmi ọmọ yín àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi, does it work like that? Àìmọye àwọn tí a jọ ṣe wàhálà orílẹ̀-èdè yìí tó jẹ́ wípé wọn ò ní benefit ń bẹ́ẹ̀, tí wọ́n ní ní extra kínní. Ẹ mọye èèyàn tó ti kú ni. Ẹ dúró náà o, ṣé ẹ rò pé à ń jìjà yìí pé bí a kà lè wà nípò ni? No, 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 no. Tàbá ibùgbọ́n, tàbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àwọn tó máa jèrè òmìnira yìí jù làwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bí, tí wọ́n ní ṣe wàhálà kankan. Àwọn kan máa bọ́ sínú ọlá ní bá palẹ̀kùn yẹn dé. So mò ń fi àǹfààní, mò ń fi àsìkò yìí fi sọ fún ẹ̀yin tí ẹ bá ti register, ẹ change location yín.
Ẹ change location bí tí ẹ ti ṣe registration yẹn. Tó bá jẹ́ pé, for example sí, tó bá jẹ́ number 50 Lagos Island ló ń gbé tó fi sínú ẹ̀, my brother, my advice ẹ kó relocate lọ sí bóyá bí irú Abúlé Ẹ̀gbá, Agége, kó relocate kúrò níbi, kó change location ẹ, ibi tó wà, kó kúrò bẹ́ẹ̀, kó lọ síbòmíì. Torí tó bá ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn DSS máa gbé ẹ. Ọgbọ́n táwọn ìyá yìí ń dá nìyẹn. Wọ́n fẹ́ kó gbogbo ọ̀dọ́ kúrò nílẹ̀ kí wàhálà yẹn tó bẹ̀rẹ̀, so that tí wàhálà yẹn bá bẹ̀rẹ̀, á wá jẹ́ láàrin àwọn army Nàìjíríà àtàwọn army Nìjẹ́, káwọn ọ̀dọ́ má bàa kún àwọn army, káwọn ọ̀dọ́ káwọn má bàa dúró fún revolution. Èló ni wọn bá fún Dúpẹ́ Onítìrí tó tí ó fi ń ṣe gbogbo orí burúkú tí ó ń ṣe yìí? Ẹ jẹ́ n play voice note kan fún yín. Ó mà ṣe o. Kẹ́ ẹ mọ̀ pé bá ṣe gbọ́n lé ọkọ, bí wọ́n ṣe gbọ́n lé ọkọ, bẹ́ẹ̀ náà lọ gbọ́n lé àlè. Màá play fún yín sìn kẹrin. Ó mà ṣe o. Dúpẹ́ Onítìrí kọ̀ tiẹ̀ máa ń rò pé wèrè ni wá. Màá fi hàn yín sí. Ok, kí tiẹ̀ ọkọ̀ dáhùn. Bàbá mi Adétúyì Mọ̀ndì, bẹ́ẹ̀ ni ìran wa là ń jà fún. Kò yí àwọn people yìí pé ìran wa là ń jà fún. Káwọn ti fẹ́ máa mú nímú pé à ń jà fún ara wa. Tó bá jára wa là ń jà fún, àwa sì ń rí jà ń rí mu. Ṣùgbọ́n àwọn wò pé ọjọ́ iwájú tó ń bọ̀ yìí, wọ́n ń ta petrol ní ₦800, 1,900. Àwọn ọ̀nà tó ń bọ̀, èlò ló fẹ́ rà? Kò dẹ̀ tún síṣẹ́ lẹ̀. Ẹrú ló máa padà lọ ṣe nìyẹn. Ọkọ̀ máa become almajiri automatically táwa ò bá jìjà yìí nísìn. Kẹwàá ẹrù nǹkan tó béèrè fún job website, kẹ máa gbọ́ o. Wọ́n ní ẹ lọ register sí website ìrètí ọ̀dọ́ yorùbá.org fún iṣẹ́, ṣùgbọ́n àwa tí a bá ní àdojúkọ láti register rẹ̀, ká pe àwọn nọ́mbà mẹ́rin. Wọ́n ní ká forúkọ sílẹ̀, orúkọ bàbá, orúkọ ìyá, wọ́n ní ká fi orúkọ ìpínlẹ̀, local government, address, phone number, iṣẹ́ tí a fẹ́ ṣe, kíléèwé tí a lọ láti primary school dé secondary school, kó forúkọ bàbá wọn sílẹ̀, kó forúkọ state and local government sílẹ̀, mother name, state and local government. Wọ́n ní ọjọ́ ìbí, date of birth, kéèyàn dẹ̀ fi passport ẹ̀, kéèyàn ṣe photocopy passport ẹ̀, kó tún wá ṣe passport photograph, CV, email. Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ ran àwọn ọ̀dọ́ lọ́wọ́. Ẹ wá rí nǹkan tí wọ́n béèrè. Ẹ lọ wo àwọn job website tó wà káàkiri, níbo ni wọ́n ti ń béèrè irú nǹkan báyìí? This is enough evidence fún gbogbo ẹni tó rí ẹ̀ bá pé láti mọ̀ wípé these people are working with Nigerian DSS. Kẹjẹ ń play kí play láàyè tí ò ní sá. Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ̀rọ lọ.
Kí gbogbo wa lórí ìkànnì ọmọ Yorùbá dédé wa, kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán fún àkó ìyálẹ̀ta gbogbo ibikíbi tí ẹ bá ti ń bọ̀. Ààyè yìí ni láti tún rán wa létí gbogbo àwa tí a ò tí forúkọ wa sílẹ̀ fún ìrántí ọ̀dọ́.
Ṣé ń gbọ́?
Ẹ jẹ́ kí á lọ click sórí kíní yẹn, ká lọ fi orúkọ wa sílẹ̀. Ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ ní orí ẹ̀, ẹ pè àwọn nọ́mbà tó wà lábẹ́ ẹ̀ yẹn, kí ẹ jẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n ràn yín lọ́wọ́ láti lè jẹ́ kí ṣe àṣeyọrí lórí ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́?
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa má jẹ́ ká fojú ká fi kọ́mọ̀nù ẹ̀ tó máa jẹ́ gbogbo àwa tí àwa ti padà ṣe wàhálà lénìí. Àwa yìí ló máa wá gbẹ̀yìn nígbà táwọn kan bá ti wá gbá wájú wa tán ti sáré fi orúkọ sílẹ̀.
Bàbá mi wọ́n lè ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá wọn. Ṣé ẹ̀ ń gbọ́ kí ni kẹjọ tẹ́ bá gbọ́ ẹ, tẹ́ bá ń gbọ́ ẹ sọ yes.
Ẹ má jẹ́ ká fi dá àgúnlá. Ẹ jẹ́.
Jẹ́ ká pe àwọn nọ́mbà tó wà lábẹ́ ẹ̀, bóyá nǹkan, bóyá ẹ ò mọ̀ ni mo bóyá ẹlòmíì dẹ̀ lè máa wò ó pé òun ò kàwé, báwo lòun ṣe fẹ́ lọ ṣiṣẹ́ nírètí ọ̀dọ́? Ṣebí oníkálukú wa ló níṣẹ́ tó ń ṣe, oníkálukú ló dẹ̀ ní iṣẹ́ tó lè ṣe tí a lè ṣe fún ilẹ̀ Yorùbá láti fi ran orílẹ̀-èdè wa lọ́wọ́. Ẹ jẹ́ kí á click lórí Ìrètí Ọ̀dọ́ yẹn, kí a lọ fill fọ́ọ̀mù orúkọ wa síbẹ̀, àwa tí a lè ṣe é. Àwa tí a ò lè ṣe é, ẹ jẹ́ kí a pe ìkan nínú àwọn nọ́mbà tó wà níbí báyìí kí wọ́n dá sí wa láti lè ràn wá lọ́wọ́, láti lè put wa through, láti yanjú ẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti forúkọ sílẹ̀. Ẹ ṣé, adúpẹ́, ẹ kú iṣẹ́ ìlú o. Ojú òní ti gbogbo wa nígbà tí ire ayọ̀lẹ̀ náà bá máa dé, wọn nífẹ̀ẹ́ nìkankan wá ṣe àwátì. Ẹ máa gbọ́ Ìjìnlẹ̀ Mídíà o, Ìjìnlẹ̀ Rédíò, ẹ máa gbọ́. Ẹ bá wa gbé káàkiri fún gbogbo àwọn ènìyàn. Ẹ bá wa gbé káàkiri fún gbogbo àwọn ọ̀rẹ́ yín, àwọn Ìrètí Ọ̀dọ́ yìí náà, àwọn fámìlì yín náà, ẹ fi fún wọn. Ẹ má jẹ́ ká jẹ́ òye ànìkànjọpọ́n. Ẹ fún àwọn ọmọ wa tó ti bàlágà, àwọn fámìlì wa tó tún táwọn náà tún láwọn ọmọ, ẹ jẹ́ kán fi kóníkálukú fi orúkọ ẹ̀ síbẹ̀, kí a wọlé lógúnlógún, ká wọlé lọ́pọ̀lọpọ̀, ká fiṣẹ́ tá à ń ṣe síbẹ̀, so that nígbà tí Ìrètí Ọ̀dọ́ tásìkò bá tó, wọ́n lè máa kàn sí wa ní kọ̀ọ̀kan. Ẹ rí i pé gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá wa tí ẹ ti fi orúkọ yín sílẹ̀, lẹ ti rí email lọ́tùn lósì tí ó ti wọlé báyìí, tí ẹ ti rí lórí fóònù yín pé ó ti wọlé, wọ́n ti receive information yín. And then a dẹ̀ fi àkókò yìí promise gbogbo ilé pé information yín, wọn ò ní gbé lọ fún ẹnikẹ́ni, kò sí ẹnikẹ́ni tó máa rí information yín o. Tí ẹ bá fi orúkọ sílẹ̀ sí Ìrètí Ọ̀dọ́, kò sí ẹnikẹ́ni tó ní access sí information yín rárá. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà lè máa bẹ̀rù fún gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn pé bóyá torí yẹn làwọn ò ṣe fẹ́ register. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ fi orúkọ wa sílẹ̀. Ẹ ṣé, mo kí gbogbo wa o.
Ṣé ń gbọ́? Obìnrin tó ń sọ̀rọ̀ yìí, Dubai ló ń gbé o. Ó ní family house ní Badagry. Ẹni tí mo mọ̀ dáadáa ni. Kódà èmi lè kúrò ní group mi ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, èmi lè lọ́dọ̀ mi ni. Ẹni tí mo mọ̀ dáadáa ni, mo lè dànù ni. Nígbà tí mo rí wípé àá kí wọ́wọ́ wò lélẹ̀ kó ní tìrì tiẹ̀ tiẹ̀ tó gbéwèrè ẹ̀dẹ́ ni o, ni mo ti lé òun àti Ìjìnlẹ̀ dànù. Ọ fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú group mi gbọ̀ngbà tí mo rọ́wọ́ tó ń yọ pé àwọn ilé ìkẹ́ ṣé múgù lọ pè mí ni. Alé gbogbo àwa committee ẹgbẹ́ wa, alé wọn dànù pé àfẹ́ wọn mọ́, pé kọ́ máa lọ, pé a kì í bá olóṣèlú ṣe. Ẹ yínú ẹ wò, ẹ fẹ́ fúnyàn níṣẹ́, ẹ béèrè orúkọ ìyá ẹ̀, ẹ béèrè orúkọ bàbá ẹ̀, date of birth ẹ̀, ilé tó ń gbé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ibi tí wọ́n, abúlé tí wọ́n bí sí, gbogbo formation gbèsè ayé ẹ̀ lẹ béèrè. Ẹ tún wá ní kó tún submit CV. Ẹ imagine orílẹ̀-èdè tuntun tí tó jẹ́ wípé ẹ sì fẹ́ freshly bẹ̀rẹ̀ sí ní operate, kọ́ máa submit orúkọ, kọ́ máa ṣe gbá, bí wọ́n bá ṣe tètè register sí, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa pè wọ́n sí. Is that how a new country operates? Gbogbo àgbáyé, tó bá ṣẹ̀ṣẹ̀ gba country, tó bá fẹ́ gba àwọn èèyàn, wọ́n á kọ́kọ́ lọ train wọn ná. A lot of things ni wọ́n máa ṣe. Eléyìí tí àwa ń rí tó torí àwa ti pè àwọn tó jẹ́ Russia IT expert, wọ́n gbé website yẹn yẹ̀wò, wọ́n wọnú ẹ̀, wọ́n wọ everything, wọ́n rí i pé irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ó dàbí kán fìlú gbọ̀ngàn wọ̀nyí tí ẹ pé ó ní kí wọ́n lù kó dún bíbà yìí, wọ́n tún lè lù lẹ́gbẹ̀ẹ́ kan náà. The website is a multi-task website tó wà link pẹ̀lú àwọn sources kọ̀ọ̀kan tí a ní máa fi ogbẹnu dárúkọ. Ìdí nìyẹn tí àwa ṣe ń sọ fún yín nísìnyí wípé ìwọ tó bá ti sign website ẹ̀, mọ̀ lọ́kàn ẹ̀ kò ti wọ gà o, mọ̀ lọ́kàn ẹ pé DSS bọ̀ wá gbé e nílé. The early the better. Ìwọ tó bá dẹ̀ ti sign, ìwọ tó bá ti sign website yẹn, má dánwò. Ìwọ tó bá ti sign yẹn, make sure tó bá lówó láti kó kúrò bí tó ń gbé, kó kúrò. Tó bá dẹ̀ lówó àti kó kúrò, sì lọ fara ṣopó síbì kan kí gbogbo nǹkan tó ń rùn lẹ̀ fi tán.
Torí pé nísìnyí báyìí, wọ́n ti rí wípé tí wàhálà bá bẹ̀rẹ̀ ní Nàìjíríà, àwa ọ̀dọ́ Yorùbá Nation, àwa náà máa dìde dìde pé a fẹ́ dá dúró. Wọ́n wá fẹ́ kó àwọn ọ̀dọ́ pamọ́, wọ́n fẹ́ da gbogbo àwọn ọ̀dọ́ sẹ́wọ̀n. Job website, why does it have to do with ìrètí ọ̀dọ́? Ìrètí ọ̀dọ́, why should it be so? Ẹni tí ó bá ń ṣe ọ̀dọ́ ò lè ṣiṣẹ́. Èmi ní kí n fàsìkò yìí sọ fún yín wípé ọdún wọn ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, afẹ́fẹ́ ní gbé lọ. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kágbọ̀n, afẹ́fẹ́ ní gbé lọ. Bàbá ń gúnyán nínú ewé, tá à ń se ọbẹ̀ nínú èpo ẹ̀pà. Ẹni bá máa yó á yó o. Ẹni bá máa yó, ó máa yó. Ẹni tí ò ní yó ni ò ní yó. Ó dífá fún wípé gbogbo atótónu tí mò ń ṣe látàárọ̀ yìí, àwọn tó máa mú lò, wọ́n máa mú lò. Àwọn tí wọ́n sì ní mú lò, tó máa bá padà bára wọn ní àgọ́ DSS, wọ́n máa padà bára wọn bẹ́ẹ̀. Ṣe é àwọn tó ránṣẹ́ ní àtijọ́ yìí tó wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n ti rí gbà dọ̀la, àwọn ọmọ yẹn sì ń jẹ́wà wọn bẹ́ẹ̀ o. Wọ́n sì ń jẹ́wà tọ́ba tiẹ̀ ti fún wọn ní life sentence, torí èèyàn kankan ò follow case yẹn mọ́. Wọ́n wá ní ẹ̀ṣẹ̀ ìbí Mandela lò more than 20 years lẹ́wọ̀n. Ṣe é pé lórí burúkú ni wọ́n ṣáwọn lè? Oh my, ẹ wo, Ọlọ́run á dúró ti gbogbo wa. Ẹ bá wa send fídíò yìí sí gbogbo àwọn èèyàn yín tó bá wà nílé, kí ẹ jẹ́ kí wọ́n mọ̀, kẹ́ jẹ́ kó mọ̀ pé tí anybody bá ní kó wá sign website tàbí anything, kó má dánwò. Irọ́ tó jìnnà sí òtítọ́ òun ló wà ń bẹ̀. Ọ̀tọ̀ nìkan tí website yẹn wà fún. Website yẹn wà fún pé láti kó gbogbo ọ̀dọ́ láti lọ dà wọ́n sẹ́wọ̀n, torí wọ́n rí pé wàhálà tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, wọ́n mọ̀ pé tó bá ṣẹlẹ̀, àwa ọ̀dọ́ la máa jáde síta, ta máa dúró dúró pé àwa náà fẹ́ pín. Wọn ò fẹ́ jẹ́ kí revolution ṣẹlẹ̀. Oòduà gbé wá onígbé ọ̀dàlẹ̀. Mo wíire àbí mi wíire? Èmi mọ̀ pé mi wíire, ṣùgbọ́n tó bá ní mi wíire òun.